Níbo ìyá yìí?
Yes, ó yá, ẹ kó ògùn ọmọ yín sílẹ̀.
Mo bí yín sáyé.
Alus kẹ́yìn ṣá.
Sórí ọ̀rọ̀ tí mo wá bẹ̀ sọ ń bí, torí pé ó jẹ́ pé èmi àti ẹ̀ la close jù nínú group, òun ló jẹ́ kí choose ẹ̀, òun ló dẹ̀ jẹ́ kí wàá bẹ̀ sọ. Ṣé o rí i pé everything ò lọ déédéé mọ́ ni? Àbí o observe pé something is wrong somewhere?
Lóòótọ́ ni pé pánsá ò fura, pánsá jáná, àjò fura, àjà òjìn. Onílé tí ò bá fura, àwọn ọmọ ìyá wa ló máa padà kó. Àmọ́ èmi kọ́ wá wò pé normally mo kí season máa ń change, bóyá gbà bóyá season ni.
See, there is nothing like season. Eléyìí ò kì í ṣọ̀rọ̀ season àfúnra ni o. Ok, ó ní season. Tí a bá gbọ́ information, tá a bá débi àwọn ọjọ́ máa lé wa pa. Tí a bá dé ìmí, bí kadébẹ̀kọ́ ni wọ́n ti gbé. Ṣé ìyẹn ló ń jẹ́ season ni? Mo á wò pé bóyá a ní láti nọ̀sẹ̀ síta, àbí kí ló feel?
Okay, point. You are right. Níbi táyé dorí kọ yìí, ó dà kí ẹ máa fẹsẹ̀ yìí tilẹ̀. Èrò ọkọ yẹn dà, àmọ́ ìwọ àṣùbìnrin, o máa ní advantage, o máa ní privilege mi lọ. Jẹ́ ká ní ìrànwọ́ yẹn lọ́tọ̀ọ̀tọ̀. Ìwọ gba báyìí, kí mi gba báyìí. Tó bá jẹ́ aláàfáà ní ilé pásítọ̀ ni, wòlíì ni, àbí bóyá àwọn magician, anyone, ká lọ. Tó bá jẹ́ ọ̀dọ̀ kọ́kọ́ rí confirm pé mi ká hook up, ká dé lọ bẹ̀ straight kọ́ confirm àwọn náà. Tó bá jẹ́ mo kọ́kọ́ rí confirm, àpè ẹ̀ àmà lọ́bẹ̀ wọn á confirm àwọn àdè máa ṣiṣẹ́ yẹn lọ bẹ́ẹ̀.
I think I'm okay with that. Ká bẹ̀rẹ̀ because nobody knows. Ó lè jẹ́ ìwọ ló máa kọ́kọ́ jam àbí mi. So whichever way ṣá.
I need it. We got to act fast.
Okay. Ah, ojú mi ò lè tàn mí, Kẹ́mi.
Ọ̀rẹ́ mi, ìwọ rẹ̀ láti jọ yìí.
Níbo ló lọ ń bọ̀?
Mo ń lọ sókè bẹ́ẹ̀ ni.
Tí ẹ kọ́kọ́ wọlé náà, wọlé, wọlé, wọlé.
Ó ti yàtọ̀ gan-an.
Ojú ẹ rèé, you look beautiful.
Irọ́ ni o.
À ń wọlé lọ.
Ọ̀nà kìíní mò ń lọ bẹ̀ yẹn.
Kí ló wá ń ṣe ń bí?
A fi sùúrù, mo tẹ̀ ń dúró. Ó ṣe gan-an, má dẹ̀ má máa pè ẹ́ ṣùgbọ́n.
Di ní sùúrù, ní sùúrù. Sórí wọn ní díẹ̀ ọmọkùnrin ò tó. Olówó tàwa yìí, díẹ̀ ọmọbìnrin ò tó o. Ó ní nǹkan kan tí mo need, mi wà mọ̀ bóyá ó máa lè help me out. But pẹ̀lú level tí mo bá yẹ kó lè help me out ṣá.
Kí ni ẹ̀?
Mo nídìí bíi babaláwo àbí àfà àbí wòlíì tó gbóná gan, tó pé tó bá ṣe nǹkan fún ẹ, ibi tí òun oníṣẹ́ dé kọ́ jíṣẹ́ jù bẹ́ẹ̀ lọ. Mo máa pè pẹ̀lú level tó wà yìí, ó yẹ kó lè help me out, àbí kí ló feel?
Ìyẹn ló wá ń wá kiri wo. Pẹ̀lú iṣẹ́ tèmi ń ṣe, mo ní wọn lọ́wọ́ lórí ṣáfà ló fẹ́ ni, àbí wòlíì, àbí magician, àbí babaláwo, èwo ló fẹ́ tí mi ní lọ́wọ́?
Ṣé mo kàn tó máa ṣe fún mi sìn? Ó máa jẹ́ kí n mọ level tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn wà. Ètò wa mọ̀ pé ó gbóná jù náà, tó gbóná bí àpárá, ó ní kò jẹ́ kí n mọ̀, so máa lè pick. Tó yẹ pé babaláwo ni, tó yẹ pé bíi méjì àbí mẹ́ta ló ní, jẹ́ kí n mọ̀. Tó yẹ pé ṣáà jẹ́ kí n mọ̀ ètò wa ṣe kí sọ máa lè pick tó máa ṣe kí ni èmi àtẹ́lẹ̀ máa kàn fún lórí ìbá ìfẹ́ ṣe.
Mo ní magician kan. Ah! Ó gbóná bí àpárá, ó ń lọ sí India lọ gbàgbára. In fact, ó ń lọ sínú ilẹ̀ omi báyìí lọ gbàgbára lọ́wọ́ àwọn ìyá mi.
Are you serious?
Ó gbóná. Má worry, ó máa bẹ́ẹ̀ solve gbogbo problem tó ń jẹ́ kínní yẹn, ó máa solve ẹ̀ fún ẹ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bàbá yẹn kò ń gbélé, máa ní láti mọ̀ bóyá ó máa wà nílé. Tó bá ti dé, máa pè àjọ lọ rí.
Wọ́n dẹ̀ pa àwọn magician náà máa ń wọ́n máa wà òkè India. Wọ́n tẹ̀lé ogun ní India náà. In fact, mo máa fa mọ́ magician yìí. Àwọn India máa ń lógun. Tó sọ pé wọ́n máa lọ sí India, wọ́n lọ sí gbogbo yẹn. Ah, máa jẹ́ nfaramọ́ yẹn. Ó dẹ̀dẹ̀ lójú.
Má worry.
Tó mo need it urgently.
Má pè é. Jẹ́ kí n kọ́kọ́ get in touch pẹ̀lú wọn náà, má get back sí ẹ.
O sure? Yọ pé mi lẹ́nu o.
Tọ́ mi ni.
Tó bá pè mí, máa pè ẹ́ o.
Má worry, máa pè ẹsẹ̀ ẹ̀.
Ok, o ṣé.
Tí má ti get back sí, tó bá ti jẹ́ kí n mọ̀, máa pè é.
Ok, iṣẹ́ báwo ni iṣẹ́ yẹn ṣe rí? Báwo ló rí gan?
Tó ṣẹlẹ̀ pé mo meet ọ̀rẹ́ mi àti jọ lọ sí school tipẹ́ bọ̀, wá dàbí pé mo ṣe ń gbé ẹ̀, ó ti kárí wọ́n ló ní ìpa. Ti dánú fún gan, mo ti pọn fún pé ah, magician yìí, ó máa ń lọ sí India lọ gbàgbára ni. In fact, ó máa ń lọ sínú omi lọ kó agbára wá ni. Kan tó ṣẹlẹ̀ nìyẹn tó a fẹ́ gbà ni. Ẹ jẹ́ pé gan, ìwọ ló wá mọ bó ṣe máa ṣe gbogbo settings yẹn fún mi.
Ọ̀rẹ́ yẹn jẹ́ pé àsìnà owó wà lọ́wọ́ ẹ̀ gangan. Ẹ kò sí wàhálà. Ojoojúmọ́ ó ní ara ọ̀tún máa ń dénú èmi.
BJ.
Ojoojúmọ́ ni level mi máa ń high sí. Ọ̀gá ni mí, ìṣẹ́jú ìṣẹ́jú ni mo máa ń pàwọ̀dà. Ó yẹ kó mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Máa gbé ẹ lọ sí level kan, ìwọ fúnra ẹ̀ sìn, ó ti gbé mi sórí scale kan sìn, ó ní pé magician ni mí. So level tó fi jẹ́ ká fi wọlé yẹn sìn, ìyẹn lè máa maintain fún. But má worry, ọmọ kan tí mo fẹ́ ṣe ká má bàa rojọ́ jù. Tó bá di like 2-3 days ń sìn, máa pè ẹ́, máa jẹ́ kó mọ location, máa jẹ́ kó mọ everything nípa bẹ́ẹ̀ ṣe máa wá ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kó máa jẹ́ kọjọ́ yẹn yẹ o, máa yẹ kọjọ́ yẹn yẹ o. O mọ̀ kí màá ti ná àwọn owó kọ̀ọ̀kan one way or the other. Ó wọ́n ló sọ pé ó lówó lọ́wọ́ o, máa yẹ kọjọ́ yẹn yẹ o, ti tán.
Mọ́fò fún ẹ.
Ó nìyẹn.
No problem. Mo ti mọ̀ náà pé wọ́n ló lè ṣiṣẹ́ yẹn, òun náà mo ṣe gbé wá fún ẹ. Má worry, má pè tí má ti lọ lẹ́sìn. A máa lè jọ wá ní ọ̀túnla.
Àtẹ máa lè jọ wá lọ́túnla yẹn ń ṣe problem. Ṣáàjẹ́ kémi tètè mímí á pè ẹ́, wàá lè plan ẹ̀ dáadáa. Ó gẹ̀tẹ̀ ẹ̀sìn. Ah, business ńlá ló mú wà náà, kò yẹ kó jẹ́lẹ̀ náà ló máa mú un.
Òun náà mo ti mọ̀ pé òun náà ló lè ṣe.
Wà lọ sí kitchen, kò sí yẹn kankan bẹ́ẹ̀, sáré dáná bẹ́ẹ̀, máa fún any time ní within one hour kò ti dáná, kò dẹ̀ ti jẹun tó fẹ́ jẹ, kò lè kú òǹbí torí ẹlòmíín bọ̀ nbí láàrin, no, by 3 p.m. ẹlòmíín bọ̀ nbí, so one hour kò ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Kitchen wà ń bẹ̀, gbogbo nǹkan tó bá fẹ́ jẹ wà ń bẹ̀. Business ńlá ló mú wá yìí náà.
But one condition, 50-50. Ta ṣẹ̀rọ rẹ̀ mi tajọ wá sọ́dọ̀ yín, ó nílò ìrànlọ́wọ́ yín gidi gan. Mo dẹ̀ ti ròyìn yín fún ẹ. Jọ̀ọ́, gbogbo pátẹ́ bá lè sa ni kẹ́ bá mi gbà fún. Mo dẹ̀ ti ròyìn yín fún dáadáa pé kò sí gbogbo nǹkan tó fẹ́ pátá lè máa bá mi ṣe fún. Ìwọ náà fẹ́ náà rẹ̀ sọ nǹkan tó fẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ ni sà, bó ṣe rí ni ọ̀rẹ́ mi ṣe ṣàlàyé fún yín yẹn sà. Mo rò pé mo ní láti nọsẹ̀ síta díẹ̀ ni pẹ̀lú irú iṣẹ́ tí mo.
Ìfàyẹ́yẹ́ ìkànnì ẹ̀bù kínkìnkí ẹ̀ lọmọ yẹ́nyẹ́nyẹ́ àti ìfàyẹ́yẹ́ ìkànnì ẹ̀bù ní kínkìnkí ẹ̀ lọmọ ní yẹ́nyẹ́nyẹ́. Gbogbo tó wà lọ́kàn ẹ̀, tó wà nínú ẹ ni mo ti rí pátá. Adigunjalè ní ẹ́, ìran Yẹnusì ló jẹ́, ilé àwọn múfò olóòṣà ọkọ ló dàgbà sí. Ọ ìfàyẹ́yẹ́ ìkànnì ẹ̀bọ̀n ọ̀nà kínkìn kí ọlọ́mọdé náà lọ́mọ yẹ́nyẹ́yẹ́. Ó fi agbára tó ju agbára, ó fi agbára tó kọjá agbára, ó fi agbára tápá yẹ ò lè ká. Ó fẹ́ lọ fì kó dé fà, ó fẹ́ lọ yà kó dé wọ̀, àbí tó fẹ́ kọ́ nìyẹn. Ó ti ṣe é ṣe lọ́dọ̀ àwọn ìyá mi. Òfà yẹ́nyẹ́ òkènà ẹ̀bò kínkìnkí ẹ ló mọ yẹ́nyẹ́ yẹ́nyẹ́ wá. So fẹ́ gbọ́, o máa ná owó.
Mi ò mind iye kí tó bá ná.
O má di iyekíye tó lè ná. Ṣé ká bẹ̀rẹ̀ látòrí 30 million?
Ah, ìyẹn pọ̀ sà.
Ó pọ̀. Ṣé bó dẹ̀ fìgbéraga sọ ọ ní o má di iyekíye tó lè ná? Wá wá, ilé ẹ̀kú la ti ń jẹ́wọ́ àrùn. Kó tó di pé a wọnú ètò gangan ní ọ̀sẹ̀ tó bọ̀, ṣé o lè sáré rí bíi 300K? Alpha, ṣó máa rí àbó rí?
Bẹ́ẹ̀ ni màá Bẹ́ẹ̀ ni sà.
Ṣó máa rí? Ìfẹ̀yẹ́yẹ́ ìjà ní ẹ̀bùn kínkìn kí ẹ lọ́mọ yẹ́nyẹ́ yẹ́ yẹ́. Mo lẹ́yìn tó nílẹ̀, ẹ̀yin tó ní gbogbo mọ́sànmọ́ méje, ẹ̀yin tó kanlẹ̀ tó kọ̀rún, ẹ̀yin ni mo pè. Ẹ̀yin lẹni tí bá ti pè yín kó mo máa jẹ́bẹ̀. Mo ti ń ṣe kì í ṣe ní kì í ṣàná.
Ẹ̀yin ni mo pè kẹ́ jẹ́ kójú mi ṣe o.
Àṣẹ.
Mo ti ń ṣe tipẹ́tipẹ́. Mo ti ń ṣe tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ òun ló jẹ́ pé àtọ̀dọ̀ mi ni wọ́n ti ṣoríire. Ẹlòmíín wà tó jẹ́ pé nínú ẹbí wọn, wọn ò lè ṣoríire mọ́ láyé, àmọ́ gbà tó dé bí òun náà bẹ̀rẹ̀ sí ní róríire o. Wọ́n ṣoríire tí wọ́n wá dúpẹ́ fún mi wípé àwọn ìyá mi wọ́n gbé kásà fún wọn ní ìyá mo kí yín o, ìyá mo jùrù o. Ibi ni wọ́n ti wá jùrù fún ìyá tọ́dẹ̀ ń gbé bọ́ọ̀dì ń bí lórí nǹkan tí wọ́n ṣe. Orí tiẹ̀ náà ò ní burú o.
Àṣẹ. Àṣẹ.
Orí ẹ̀ ò ní burú o.
Àṣẹ. Àṣẹ.
Ìfàyẹ́yẹ́ ìfàyẹ́bò.
Àṣẹ.
Kíkìkí àlọ́mọ yẹ́nyẹ́nyẹ́.
Àṣẹ. Àṣẹ.
Ìfàyẹ́yẹ́ ìfàyẹ́bò.
Àṣẹ.
Kíkìkí àlọ́mọ yẹ́nyẹ́nyẹ́.
Àṣẹ.
Sèèmẹ̀.
Amen.
Bẹ́ẹ̀ ni o, bí mo ṣe sọ́tọ̀ yóò yá máa jẹ́. Máa jẹ́ bẹ́ẹ̀, orí ẹ̀ ò ní burú o.
Àṣẹ.
Kó máa ṣàmìyẹn sínú. Ifá mo ní yẹ̀bò bọ́m̀bọ́m̀bọ́m, ifá mo ní yẹ̀bò bọ́m̀bọ́m, máa ṣe bọ́m̀bọ́m̀bọ́m, ó gbọ́ bọ́m̀bọ́m̀bọ́m, ifá mo ní yẹ̀bò Bó bá ṣe sọ bọ́m̀bọ́m̀bọ́m yẹn, àdúrà yẹn máa pọ̀ sí.
bọ́m̀bọ́m̀bọ́m.
Ìyá mo ní yẹ̀bò bọ́m bọ́m, ìyá mo ní yẹ̀bò bọ́m̀bọ́m, ìyá mo ní yẹ̀bò bọ́m, ìyá máa ṣe bọ́m̀bọ́m.
Hello, báwo? Má bínú, kò yẹ pé mi fẹ́ gbé kọ̀lẹ̀. Ìyá yìí wà nílé. Ó ti rí 400 àbí tó bá máa di next week, máa sọ balance fún ẹ. Àríra lálẹ́. Okay, you know I love you. My baby. Ọ̀rọ̀ ṣe. Oh. Jẹ́ báwo ni ṣe wà? Ọmọlá.
Ló ń ṣẹlẹ̀?
Àlàáfíà ni.
Anyway, ṣé o gbàgbé tíbi tí mo béèrè lọ́wọ́ ẹ̀?
Oh, mo ò gbàgbé. Bọ̀ wá fún mi time díẹ̀ o. Mo ń ṣiṣẹ́ lórí ẹ̀. Mo ń work out àwọn nǹkan kan. So probably by next month máa ṣe fún.
Mo ní ìdòwò yẹn láti fi ra àwọn ọjà sí ṣọ́ọ̀bù.
Mo mọ̀, máa fún ẹ next month. Ṣé ti gbọ́?
Kò sí wàhálà, mo ti gbọ́. Báwo ni ṣé wá ń jáde nísìnyí?
Máa tó rọ̀lẹ́.
Ara jẹ́ mi oúnjẹ rẹ̀.
Okay, ṣé.
Ah, babe, báwo ni?
Hey, owó wèrè wo ló ṣe sí mi yẹn? Èló la jọ sọ? Èló ni mò ń rí lákàntì mi? Irú rubbish wo nìyẹn?
Kí ló ṣẹlẹ̀? Iṣẹ́ tèmi ni láti ṣe kíni? Láti gbàyàn lójú, gbàyàn ni mo gbàyàn lẹ́yìn. Ẹ́ iṣẹ́ tèmi nìyẹn. Iṣẹ́ tiẹ̀ ni kó lọ múyàn wá. Ṣo fẹ́ máa mú iṣẹ́ tèmi mọ́ tiẹ̀ ní wo ní acting báyìí nsìn? Kí ni tí wọ́n gbélé yìí? Ah, yọwọ́ ẹlẹ́jàre, mo ní ṣó tún ti yọ ni àbá o.
Bọ́ ìgbà tí mo gbéṣẹ́ wá fún ẹ, 50-50 lájọ sọ náà. Mo wá rí 50,000 nínú 300,000. Irú kí nìyẹn?
Ìyá ẹ, ìyá tó bí ẹni mi sọ o, mi mọ ibi tán wà, mi dẹ̀ mọ èjì wọn, mi mọ bọ́ ètò o. Ó mọ̀ mí tẹ́lẹ̀ kó tó wá bá mi o. Màmá ẹ ò lè gbé business wá fún mi kémi àti wọn jọ pọ́n owó dọ́gba. Àbórí ò pé kábọ̀ torí ìwọ. Ìwọ ló lọ́pọlọ mi ni. Ìwọ ló ní shrine tí mo lò ní. Ìwọ ló ní gbogbo props tí mo lò ní. Wàá débi ò bẹ̀rẹ̀ sí ní sọ. Mo ti rò pé òun heart tẹ́lẹ̀, mo rò pé òun ṣeré ní tẹ́lẹ̀. Èmi ló ń fún lóhùn. No, ehun, ee, èmi ló ń já òun fún àbí. Láìláìlá, má bá mi sọ bẹ́ẹ̀ mọ́, láyé ẹni mi sọ bẹ́ẹ̀ o, láyé ẹ̀ mo sọ. Bọ́ lady ìjókòó kò jẹ́ ká sọ nǹkan mi tó bá wà lẹ́yìn.
Ó ti yé mi. Ó ti yé mi sẹ́, ó ti yé mi. Èmi ò wá fún settlement ò, mo wá bẹ̀ jà ni. Ṣó ti yẹ? Ó dẹ̀ ti wá fi jẹ́ pé èmi kó ọ̀gán fẹ́ bá mi jà sí i. Àtijọ́ tẹsẹ̀ kan bo ṣòkòtò kan náà báyìí. Kóbìnrin wá tàtọ̀rìn ni, kọkùnrin tàtọ̀rìn ni, a máa rẹ́ni tó máa lómi lẹ́nu ẹsẹ̀ jù.
Lémi àti ẹ̀. Láàárín èmi àti ẹ̀, òun ni àjọ tí ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà èmi àti ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sórí ẹ pé ṣá.
Ó ti gbàgbé pé mi mo mú wá àbí?
Na worry na.
Jọ kí ni wo?
Wo bí wo bí wo, máa gbọ́ máa gbọ́. Ó ń bọ̀ lọ́dọ̀ mi ní next week.
Okay.
Mo dẹ̀ tún ti kò yẹ. Mo ti lo 24/8 fún un. Ó dẹ̀ máa kó wa. Kò dẹ̀ sí kókó wa kó má tún yọ sọ́dọ̀ ẹ̀ náà.
Lóòótọ́ ni. Ó ti dé bí ò tí rè ni.
Ṣé ó ti yẹ?
Kò níbì kankan wá mọ́. Mo máa lọ sọ fún pé mo tún ti ní àwọn míì tó tún gbóná jù ẹ lọ. Ibẹ̀ ni màá mú lọ.
Ṣé wọn kí mo ní nọ́mbà?
Ok.
Ṣọkọ mo ní contact ẹ̀? Ṣọkọ mo wọ́n mú e lè rí?
Mi mọ àfi bó ṣe ń sọ.
Ah, o mọ̀tẹ́lẹ̀ ni mo jẹ́ kó mọ̀ ń sìn yìí o. Tó bá gbé gbèsè kan, tó bá gbèsè kan, orí bẹ́sẹ̀ mi ṣe gùn tó, mi máa gbé 10 tẹ̀léra wọn. Ah, mo máa kàn ẹ́ mọ́ gígan ni o. Mo máa jẹ́ kó mọ̀ wípé nínú shrine wa yẹn, ọ̀sán nǹkan wà ń bẹ̀ tó ń dún.
Èmi tiẹ̀ ń láì fún ìbẹ̀rù ojo ṣá.
Màá ní wọ ni
Òótọ́ ni.
màá ní ṣé bóri pọ̀sán ìyẹn yọ̀dí.
Right.
Kò sí wàhálà, lọ táṣìírí, èmi náà táṣìírí ẹ.
Kò sí wà ẹ lọ́tún lọ́tún ṣé bí yẹn tó bá fojú rí i.
Kò yẹ àjọ máa padà sí police station ni. Ọmọ tó fọ́nì pẹ̀lú kan tó tún wá ń sọ yìí sìn, màá ní kọ́lọ́pàá wá gbé ẹ lé. Àfi tó bá ti kú òun bẹ́ẹ̀ nísìnyí o. Orí ẹ bàjẹ́, òrébé pẹ̀lú pé wọ katapila sẹ́sẹ̀ náà ó ga tó wa, wàá ríran wò ó dé bí o bẹ̀rẹ̀ sí ní fọ́bù, má wọ̀rì. Wèrè ẹ̀ dẹ̀ fẹ́ fún mi ní first attack mọ́ léṣá, àbó ń ṣe èrè látọdún wo. Wọ́wọ́wọ́wọ́ ọmọ ní ẹnu géèmù jọ ₦300,000.
Àbójú mi ń tàn mí jẹ. Ṣé BJ ti pààrọ̀ ilé awo ni? Kò sọ fún mi náà, ká tẹ̀ ló fẹ́ pààrọ̀. Ṣé bó tiẹ̀ máa sọ fún mi? Láti ẹ̀ fẹ́ kó ṣe ẹ̀ lọ, ṣé bó tiẹ̀ máa fẹ́ mi ní ṣe ẹ̀ tèmi ni? Àbí bọ̀bọ̀ yẹn já wèrè ni? Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ jẹ́ nǹkan tí mò ń rò. BJ. Àbí mo ṣì lè yà ni? Ibo mo tiẹ̀ wọ́n gbà tí òun ṣàbẹ̀rẹ̀. Ẹ tí mo ṣì rí bíbá ìlànà. Ó má jẹ́ nǹkan tí mò ń rò ló ń ṣẹlẹ̀. Uncle ẹ jọ̀ọ́. Uncle ẹ jọ̀ọ́, ẹ bá mi notice èèyàn nínú ilé yìí.
Nínú ilé? Kò sí anybody nínú ilé. Inú ilé yìí ti wà nílẹ̀, ó ti wà níbí báyìí ti pẹ́. Kò sí anybody nínú ilé yìí.
Mo mọ̀, bọ́ àti 2 weeks mò ń wáyàn wá síbí báyìí. Èèyàn wà ń bí.
Oh, ah, mo rí bọ̀dá kan nírọ̀lẹ́ àná tí wọ́n gbé mọ́tò wá, wọ́n ń park àwọn kó má yẹ pé àwọn ni ẹ̀ ń béèrè. Wọ́n ti fi mọ́tò park ẹrù nírọ̀lẹ́ àná, wọ́n ti kó mi báyìí. Ṣé kò sí?
Kò sí kankan. Ẹ ṣé, kò sí kankan.
Kò sí nǹkan.
Ẹ ṣé.
Ẹ ṣó ẹ pẹ́ wá òkè.
Kò sí kankan. Nǹkan tí mò ń rò ti padà ṣẹlẹ̀. BJ, BJ, ẹ̀. So nǹkan tí BJ fẹ́ ṣe fún mi ni. BJ gbá mi ṣá. Àgbáyọ̀ ti gbé mi náà. Èmi.
Ta nìyẹn?
BJ ni mo béèrè. Tó wà nílé.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ǹlẹ́.
Wẹ́ ọ̀gá mi ṣe pè mí láàárọ̀ yìí pé àwọn ti land.
Land síbo?
Àwọn travel out, of course.
Travel out.
Ẹ ṣé kò sí, kí lẹ fẹ́?
Jọ̀ọ́, kò pẹ́ rárá ni.
Àná ti pè mí sẹ́ à ṣé tún padà sẹ́yìn, mo náà pè mí láàárọ̀ yìí pé àwọn ti land.
Ṣé nọ́mbà tó fi pè é yẹn jọ, ṣé mo lè rí gbà?
Ìyẹn ni mi ẹ lè rí gbà o, kò possible because private number náà fi pè mí.
Ok. Ó ti yé mi. BJ, ìwọ travel out, bó o dẹ̀ ṣe lọ bẹ̀yẹn ò ní rí nǹkan kan mú bọ̀.
Ah, ṣé ò sí?
Tó o bá débẹ̀ ò ní rí nǹkan kan mú bọ̀ lágbára Ọlọ́run.
Ah ah, ẹ wo bọ́n ṣe rí kúńtà bí ẹni egbèrè tó tún ṣépè fọ́gà mi lójú mi.
BJ máa jábọ́.
Ẹ ti yá wèrè o. Ẹ rí wọn, ẹ rí wọn, ẹ rí kíní bó ṣe rí. Wọ́n gbá géètì bí ẹran àsọ̀rọ̀, wọ́n tún ṣépè, orí yín burú. Èèyàn gidi la pè yín, idiot.
Siblings, ah, inside life, life dey nínú ayé yìí náà. O lè sọ pé kò sẹ́ni tí nínú ilé yẹn mọ́, pé empty ni.
Ah, Gold Bond, èmi tí Blinks ni ọmọ tẹ́mi yẹn gbé lájà o. Èmi tí mo máa ń gbé ẹṣin lọ ká ìyá yẹn mọ́lé nìyẹn sọ mí di dìdìrì, ó sọ mí di ọ̀dẹ̀ ọ̀sán gangan. Màá jẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣe yẹn, màá jẹ́ ọmọ bó ṣe ń lọ.
Ṣé o ti rí bó ṣe wà ẹ́ nínú ayé yìí? Màá jẹ́ kó mọ̀ pé ẹni tí ó bá mọ́ ba ló máa fọba ṣeré. Àjùra wa lọ tó ń sọ yẹn tìjàkadì kọ́. Ah, anyhow, ọmọ tó ṣẹlẹ̀ tó bá sì jẹ́ pé nínú planet yìí ló wà tí ò ti wọnú Jupiter lọ, tó jẹ́ largest planet, débi pé mi ò ní lè wà lọ́bẹ̀, ah, a máa wá kan ní o, ó dẹ̀ máa jìyà ẹ̀ṣẹ̀.
Wo, mi ò fẹ́ mọ̀ kó má jẹ́ planet, kó kúrò ní planet, kó bọ́ sílùú abẹ́rẹ́. No where share tower no go find am. And that stupid guy wey call himself magician, wey abi wetin he call himself, if I catch them, eh, as you see me so, I dey boil. If I catch them, me I no wan know where they belong to. If I catch them, they go know as e dey go. No be me, you go know. No be only you dey boil, even me sef I dey boil o. Èmi máa jẹ́ kó mọ̀ pé èmi àti àsìkò level kò kí ń ṣerú èmi ló máa gbé mugu, á gbé mi mugu, á go scot free.
On top which level? Ah, gbàgbé, e no go work. E no go work. You no fit boy reach me, e no go work.
Jamaica babes.
We fear no Babylon.
Jamaica babes.
We fear no Babylon.
Jamaica babes.
We fear no Babylon.
My name is Richard, the leader of the baddest group, the Jamaican Babes. Wọ́n ti jẹ́ kó yé mi wípé ọ̀nà ò lè dí mọ́ ọmọ lọ́nà nítorí ọmọ náà rà wá. Àwọn aláwọ̀ náà, gbogbo ibikíbi tá a bá ti wọ̀, ọ̀nà ni fún wa. Iṣẹ́ ti yá, gbogbo ibi tá a bá wọ̀, ọ̀nà ni fún wa. Gbogbo tá a bá ṣe, àṣegbé ló máa jẹ́.
Àṣẹ.
Gbogbo òkè tá a bá gùn, gígùn ni fún wa.
Àṣẹ. Àṣẹ.
Wọ́n ní ọ̀nà òkè dí mọ́ wọn lọ́nà, ọ̀nà ò ní dí mọ́ wa.
Àṣẹ.
Gbogbo ibikíbi tá a bá ti lọ, ọ̀nà ni fún wa.
Àṣẹ.
Ẹ̀mú kì í múrin tì lágbẹ̀dẹ, gbogbo igi tẹ́lẹ̀gẹ̀dẹ̀ bá ti fọwọ́ gbá, dídùn ló máa dún. Ẹ̀mú kì í múrin tì lágbẹ̀dẹ, gbogbo igi tẹ́lẹ̀gẹ̀dẹ̀ bá ti fọwọ́ gbá, dídùn ló máa dún. Ẹ̀mú kì í múrin tì lágbẹ̀dẹ, gbogbo igi tẹ́lẹ̀gẹ̀dẹ̀ bá ti fọwọ́ gbá, dídùn ló máa ń dún. Ẹ̀mú kì í múrin tì lágbẹ̀dẹ, gbogbo igi tẹ́lẹ̀gẹ̀dẹ̀ bá ti fọwọ́ gbá, dídùn ló máa ń dún. Ẹ̀mú kì í múrin tì lágbẹ̀dẹ, gbogbo igi tẹ́lẹ̀gẹ̀dẹ̀ bá ti fọwọ́ gbá, dídùn ló máa ń dún. Iṣẹ́ yá, ọmọ aláṣẹ jẹ, òwò dé, ọmọ aláṣẹ là, ọ̀nà ti yá, àwọn gbọ́dọ̀ bẹ̀rù mọ́. Àti jọmọwọ́, àti báyé jẹ, àti báyé mu, ipa ayé kankan kò tún lè kà á mọ́. Ẹ wá gbọ́ o, gbogbo nǹkan tó kà sílẹ̀ fún wa gẹ́gẹ́ bí èèwọ̀, ẹ fi sí owó sí, ẹ má fi jẹun. A ò gbọ́dọ̀ fi jẹun nítorí pé ojú ogun là ń lọ. Jamaica babes.
We fear no Babylon.
Jamaica babes.
We fear no Babylon.
Jamaica babes.
We fear no Babylon.
5 seconds more. 4 seconds more. 3 seconds more. Need to come out. 2 seconds more.
Yeah, let's go.
Nice job. Ah, good one. On the floor! On the floor! Look at me!
Sir, sir, sir.
Can you see me?
I can see you, sir. I can see you.
Hey, quiet! Tó bá sọ pé ta ló jà ẹ́ lólè, kò sọ pé àwọn Jamaican babes ló jà ẹ́ lólè.
Ẹ jàmí lólè, jàmí lólè, jàmí lólè, jàmí wọ́n fún yín ní, fún yín ní, wọ́n fún yín.
My name is Richard. Tó bá try láti mess up, tó bá try láti pè anybody, tó bá kúrò mi, you are dead. You dead. Move it! Move it! Move it! Move it!
Mo fi ṣe pé a gbọ́dọ̀ kọjá ní ìta ọba kí a má kí ọba ni. And lórí àwọn Jamaica babes yẹn, mo fi ń dá yín lójú pé àwọn ọlọ́pàá à ń ṣiṣẹ́ wa bí iṣẹ́ o, a dẹ̀ sùn lórí ẹ̀ rárá. And mo promise yín pé láìpẹ́ láì jìnnà, a máa get wọn.
Ó better o.
Ó better kẹ́ tètè rí wọn mú. Ah ah, níbo ló ti ń ṣe irú ẹ̀? What kind of rubbish is that? Owó tí ẹ mọ bó ṣe ṣiṣẹ́, ẹ mọ nǹkan tó wà fún. Ẹ kò déédéé wọlé, ẹ kò wá gba owó just like that. Ẹ bó ló ti ń ṣe irú ẹ̀ now? This is unfair. Really, wọ́n á wá sí gbòòrò, wọ́n á bọ́ sí gbòòrò sí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe bó ṣe wù wọ́n, wọ́n máa ṣe yàrá yòlò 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 yàrá. Àwọn èèyàn máa wọ pé àwọn babes wọn ti arrive, wọ́n náà pé sweat oní sweat, òun ló fi ń live. Ẹ wọ ọkùnrin tó bá yẹ pé torí pé ẹ̀yin gan ẹ jẹ́ family friend wa ni, because ẹ̀yin ọlọ́pàá náà ń gbà mí mi trust yín. Ìgbà yẹn lè máa lọ gba bribe tẹ pé gbogbo owó yẹn àtàwọn tó jí o àtẹ nínú kankan bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa tètè help wa kí ọ tó da omi sí ọ̀rọ̀ yìí òun ni o. Please, ẹ jọ̀ọ́. Ah ah, this is not nice now.
Ẹ wo, ebi ń ṣe ọlọ́pàá bẹ́ẹ̀, àti pé ní ọwọ́ tàwa yìí gan, iṣẹ́ ọlọ́pàá ti yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ń wò yẹn o. Iṣẹ́ ọlọ́pàá ò rí bẹ́ẹ̀ yẹn mọ́.
Túndé, jọ, owó yẹn is meant for business. Ó mọ̀ ó dàbí pé wọ́n dúró dé mi ni, mi ṣe jáde báyìí wọ́n attack mi ni pẹ̀lú ìbọn.
Ẹ̀gbọ́n, ẹ wo, time ti lọ, jẹ́ kí n tètè máa lọ. Mo promise yín pé I ma get àwọn ladies yẹn.
Ó bẹ̀rẹ̀, ẹ má jẹ̀jẹ̀ kó pẹ́, ẹ má yẹ kó ní kíákíá ni mo lè mọ́tò nǹkan tó náwó ọkọ mi tán.
Alright. Yeah, ẹ kì í tẹ́ bá lọ kílẹ̀ tó ṣe ẹ̀gbọ́n.
Ok, ẹ ṣé.
Ṣe gbọ́ ẹ̀gbọ́n? Ẹ ṣe báyìí.
Kí fọkànbalẹ̀.
All right now. Yes sir.
All right then.
All right sir.
Ẹ ṣe. Yeah.
Má bínú, ohun ṣáà jẹ́ ká fọkàn sí bọ́ṣe náà máa help wa. Ẹ a máa rí wọn bó ṣe sọ yẹn. Ọlọ́run á fún wọn àgbà wọn, Ọlọ́run á fún.
Guys, fall out, fall out. Ẹ dúró bẹ́ẹ̀, ẹ fi pẹ̀lú yín sábì. Tẹ bá tí àti ṣẹ́ wọ̀nyẹn máa gbọ́ múlẹ̀ gbogbo yín. Ẹ kọ́ mọ́ yín lẹ̀.
Me no fear Babylon, huh? What? Wọ́n tọ́jú o, ìyẹn lè máa ní kí n gbé. Come on, shut up, my friend.
Ẹ kọ́ mọ́ yín lẹ̀.
Mo ní ká dákẹ́ ẹnu yín.
Arrest them.
Arrest àwọn tani? Ẹ gbẹ́nu yín sọ̀hún. Tí dàdàbìrì bá fọwọ́ lugi, bí màá fẹ́ kú ni.
Ah, ah, Joshua! Kí ni wọ́n fi ṣe? Ah! Officer, let's go.
Ṣé mo pọ́n ló yọ wá ṣá?
Ọlọ́run ló yọ wá tàbí Ọlọ́run ló yọ mí tí fìlà jábọ́ lórí mi, tí gbogbo yín dẹ̀ mọ̀ pé fìlà gbọ́dọ̀ jábọ́ lórí ẹnì kọ̀ọ̀kan nù wa, ẹ lọ́lọ́run ló yọ yín.
Ẹ wò, ẹ jẹ́ ká fi gbogbo ẹjọ́ yẹn lẹ́nu àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé adébíbá ìlájọ́ àtàlàfíà. Ẹ wò, nǹkan tẹ́mi fẹ́ ká ṣe ń sìn ni wípé ẹ jẹ́ ká pe Gold Bond àti Richard ká lè ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ṣẹ́yìn náà kúkú mọ̀ pé fìlà gbọ́dọ̀ ṣíbọ́ lórí anybody wa, èèwọ̀ ni.
Gbogbo wa la dẹ̀ ti mọ̀ pé fìlà gbọ́dọ̀ jábọ́ lórí ẹnì kankan. Tí fìlà bá jábọ́ lórí anybody, a gbọ́dọ̀ lọ fún operation fún 21 days.
Bẹ́ẹ̀ni, nígbà tó yẹ ti wá jábọ́ ń sìn nǹkan, kí ni next thing ta fẹ́ ṣe báyìí?
Solution la máa wá.
Yà, solution yẹn náà ni mo ṣe ní ká pe àwọn Gold Bond àti Richard báyìí so ká lè tètè mọ nǹkan tá a máa ṣe ní kíákíá.
Nǹkan tó sọ ẹ́ náà nice. Ká sọ fún Gold Bond máa better. Bóyá.
Ṣé rí party ta fẹ́ ṣe yìí, mi ò fẹ́ ká dáwọ́ púpọ̀ torí àwọn oní ẹ̀ ọmọ àlè tọrin yìí ó ti sọ pé party yẹn wọ́n máa gbà, wọ́n máa ṣe kíní. Èmi ò fẹ́ kọ́ gbà ọ́, èmi ò fẹ́ kọ́ fún wa sí wa rárá. Tó wáyé pé drinks lásán tàbí table water, ẹ jẹ́ ká lò, nítorí pé èmi ò fẹ́ kọ́ fún wa sí wa pé a fẹ́ ṣe nǹkan wa lọ́mọ nǹkan tá a fẹ́ ṣe nínú ara wa o, àbí kí lẹ feel?
That is a brilliant idea. Màá support ẹ, and then tó máa yẹ support ẹ ni mo máa prefer everybody tó bá wá síbẹ̀ ká fún wọn ní ordinary soft drink.
Ẹnìkan wà ní mú nǹkan yóò tán kó máa constitute nuisance. So at least àwa nìkan kálukú mọ géèjì rẹ̀. So anything intoxicant àwa fẹ́ mu, kí kálukú mú géèjì tiẹ̀ that very day. So I will everybody tó jẹ́ generally ká serve on soft drink, fine, everything lọ smoothly as she expect. Kí yẹn wọlé lọ sùn.
Gbà. Ok. Wa kò pè tẹ́ bá ti sọ náà ni. Ìtẹ́ bá ti sọ náà láti.
Lórí nọ́mbà lórí fóònù.
Ṣé fún nọ́mbà yìí?
Mo ti fún.
Ẹ pé ìgbìmọ̀ ẹ pé pé pé.
Ẹ ṣáà ń like ẹ mú ipá jẹ.
Ẹ wọ, ẹ bá mi fi síbì.
Ọ ṣe ẹ like ẹ mú iṣẹ́ yìí?
Ó wà òkè. Bó ẹ mọ̀ pé ẹ máa bá mi ṣe donut yẹn.
Ọ̀ kí tẹ̀ nǹkan jù?
Kí ló ń ṣe wọlé tí ẹ kò sí ẹ?
Ẹ yà gbogbo ẹ̀gbẹ̀gbẹ́ yìí dáadáa. Ẹ ń gẹ̀tẹ̀ báyìí ẹ o. Okay.
Ìwọ ṣe kíá pẹ̀lú irun tó ń ṣe bẹ́ẹ̀ yẹn o, àǹtí ẹ kú jókòó.
Ẹ ṣé máa. Mo tiẹ̀ máa fẹ́ invite yín sí party wa kan.
Ẹ̀ẹ́.
Ẹ̀yin dẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín le. Bí yẹn bá pè yín náà pé kẹ́ wá ṣe home service fún yàn, ẹ ní wá. I'm very sure gan party tá a fẹ́ pè fún yín sí bí alẹ́ máa wá gan.
Ẹ má bínú, ẹ̀yin náà kúkú mọ̀rọ̀ iṣẹ́ wa yìí pé a kì í ní time. Ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú.
Anyway, ọ̀rẹ́ mi kan fẹ́ ṣe birthday, and birthday yẹn birthday ńlá ni tó jẹ́ wípé àwọn big boys máa fall in gan-an ni, so mo dẹ̀ máa wish pé kẹ́ ẹ wà ń bẹ̀.
Bọ̀ nígbà wo lẹ fẹ́ ṣe party yẹn gangan?
30th gangan ni a máa ṣe.
Yes. Ah, ah. Kò sí wàhálà. Bọ̀ ibo lẹ fẹ́ lò gangan?
Stay Glad Hotel.
Stay Glad Hotel, Stay Glad Hotel. Ọ mo mọ̀ bẹ̀, ẹ má worry, màá try, màá wá.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àdẹ̀fẹ́ situation tó jẹ́ pa máa wá dóde yín ní bus stop ni o.
Ọ̀ kò tí ì lè tó yẹn náà, àǹtí, máa wá, mo promise yín máa wá.
Time wo ma?
Àkíní tiẹ̀ pẹ̀lú time? Ṣé ìwọ náà invite?
Ẹ má bínú mọ́.
Ṣé ìwọ ti ṣe nǹkan tó ń ṣe tán?
Bẹ́ẹ̀ni.
Ó yá, lọ bá mi gbowó wá lọ́wọ́ àǹtí Bísí kíákíá sìn. Ó yá, ó yá, ó yá, ó yá, dá mi lóhùn. Bọ̀ nǹkan tẹ́ máa ṣe fún mi ni pé ẹ máa fún mi ní nọ́mbà yín.
080.
080.
35 37 10 10.
10 10.
And time 7 p.m. títí di mama call ni.
Ah, àǹtí, ẹ̀yin náà tún gba nọ́mbà ni.
Ẹ jọ̀ọ́ o.
Ẹ̀fọ́ ni a pọ̀ gan tá à ń gba nọ́mbà, even though a pọ̀ tá a máa dọ̀hùn.
Ẹ̀yin gangan ló yẹ kó máa pè ní mo gbọ́ mo branch.
Ẹ wo, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́.
At all, ṣe everybody lè wá.
Ẹ ṣe jèrè, àǹtí.
And kárìkà pọ̀ báyìí.
Yíyẹ ní yẹ ni.
Bẹ́ẹ̀ni, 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 ẹ ṣé gan, mo dúpẹ́.
Ẹ ṣe, ẹ wọ, ẹ tètè, ẹ tètè.
Náà àǹtí, mo ti fẹ́ parí ẹ̀.
No problem, no problem. No, seriously, máa pè padà. Kọ fún bí like 30 minutes. Máa pè ẹ́ padà sẹ́yẹ, honestly. No, serious, máa pè padà. Okay, fún mi ní like 30 minutes. Ah, max 30 minutes, I'll call you back. Ah, wàhálà ẹ̀pọ̀, mo ní máa pè ẹ́ padà, Ọlọ́run, mo promise. Okay, all right there, ó ṣe. Ah, ṣé wàá pa?
Wọ́n á pàṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé pé ẹ jíṣẹ́ yẹn kọjá ibi tí mo rán yín gan, because initially ẹ̀rù kọ́kọ́ ń bà mí ìgbà tí kò wá gbéṣẹ́ yẹn fún yín pé hey, tó bá lọ mú kan lára yín, tèmi máa bà mí nìyẹn. Ṣé wàá rí gbogbo ọjọ́ tẹ̀sán pé máa ṣiṣẹ́ yẹn tí mo ṣe wà nílé báyìí làmí ṣe gbóngbà gbòǹgbà gbòǹgbà gbòǹgbà. Mo ní kọ́ máa tẹ̀ lọ mú kan lára yín, tèmi máa bà mí. Àmọ́ ńgbà tí mo wá rí pé ẹ ṣe clean job, mo ní, ah no, professional nìyẹn.
No.
Honestly.
Ẹ wò, madam, kò tọ́pẹ́. That is why we are professionals. Iṣẹ́ tiwa, clean job la máa ń ṣe, no traces. Tá a bá ti jẹun tán bó ṣe wáyé, a máa nu ẹnu nù ni. And moreover, ẹ ti sọ fún wa paradise wà lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Akágbọ́n ni wọ́n, wọ́n dá wa láàmú gan-an. Ah no, but at the end of it all, àwọn náà mọ̀ kí wúri wa.
Òun náwó yìí, ó ní owó yìí, ó pọ̀ rẹpẹtẹ bọ̀ kọ́ àti no problem ni. Mi mọ ọkùnrin ṣe máa wà á ṣe máa dúró kí obìnrin àgbà tóbìnrin kọ́kọ́ tọrọ nǹkan lọ́hùn kóhun tó fún un. As ọkùnrin tó ń mọ responsibility tó yẹ kóhun ṣe lórí ìyàwó, ṣé kò ní máa fún ní àwọn owó tó yẹ pé ó need? Obìnrin máa ṣe irun, a máa raṣọ, a máa ṣe shopping, a máa wọ gold, but tọkọ mi kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Ó máa tó bá bí gan náà, ó máa fọwọ́ yúnra ni. Òun mo ṣe rò pé tó bá fún mi ní ẹ̀rọ, a máa gbà lágídí.
Ẹ má worry. Each time tí ẹ bá kàn ti need wa, ẹ pè wá, a máa bá yín gbà.
Má pè yín, má pè yín, má pè yín. Kò tẹ̀ sẹ́ńtẹ̀ mi rí tí ò ṣe dáadáa sí mi, ṣùgbọ́n ilé ìtẹ̀tẹ̀ bá mi dín pẹ̀lú yìí, òun nìkan náà ni problem, ìṣòro kan tí mo ní ní ayé mi nìyẹn. So ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ wo, ẹ ní bínú ni, torí mi ní lè dúró pẹ́. Ìkan lára wa ń ṣe birthday lé ni. Èmi dẹ̀ ni mo máa ń kọ program yẹn. Bẹ́ẹ̀ ni.
Ah, ó ra ga fún yín o. Ẹ̀yin wà lè invite mi sí party, ṣé fi pé mo lè wà ní abẹ́ ẹ fi pé mo ti dàgbà jọ ẹni tó lè wá sí party yín. Ẹ nà ó, kí ló dé?
Káyọ̀ wáyé tí.
Má wà.
Ìyàwó lílé yín.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ̀, ìyàwó lé kí ni? Ìyàwó lé tèmi ò ṣe kí n má ṣe fàájì o. Mo mọ bó ṣe ń lọ gangan ni o. Ẹ jọ, next time ẹ máa pè mí, máa wá.
Ok.
Ẹ kò sí wàhálà.
Mo ti gbọ́ pé ẹ̀dàgbà má ṣoge.
Ah, mi ìdàgbà mélòó ọmọ ọdún mélòó ni mí?
Ẹ máa A máa ríra pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ máa pè mí.
No problem. No problem.
All right, kẹ́tẹ́kẹ́ ẹ enjoy ara yín, ṣe ti gbọ́.
All right, ma.
Mo ṣàtì fún yín gbogbo owó yín torí ẹ ti jẹ́ kó yé mi wípé bẹ́ẹ̀ bá rí balance ẹ̀ ní ṣiṣẹ́.
A máa fowó ṣeré.
Ẹ o.
Torí pa sùn la ṣe ń sùn, owó a lè fi ṣeré.
Kò sí wàhálà.
All right, kẹ́ take care.
All right. Ẹ problem ẹ All right.
All right. All right, kẹ́ take care.
Bíbélìkì.
Bàbá.
Ẹ̀yìn kéèké. Mo rò pé gbogbo ohun tí mo ní kẹ́ ẹ ṣe bí mo ti ní kẹ́ ẹ ṣe lẹ ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Mo jẹ́rìí yín torí mo mọ̀ pé ọmọ tó tó fi ṣe ogun rán ni. Ẹ ó dáa, àwọn òrùka àyẹ̀wò tí mo wá fún yín kọ́, ẹ bá ń kó. Àwọn yóò ti parí iṣẹ́ tiwọn nù. Ẹ ṣeun, ẹ ṣeun, ó ṣeun, bẹ́ẹ̀ ni ti ń rí. Ẹ̀yin ìyá mi ọ̀ṣàrì màfíà ẹlẹ́ ní gbogbo ìgbà tí mo bá nílò òrùka yìí kí mọ́ kó, bí mo bá sì ti lò tán kí mọ́ dá padà. Ó dáa, ó sì ti ṣiṣẹ́ náà nù, ó ṣe tán tí ó padà sínú ilé rẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin ní báyìí, tí Blinky àti kéèké, mo rò pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ẹ lo kinní yìí fún ẹ̀mọ orúkọ tó ń jẹ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Orúkọ kìíní.
Lékè.
Ìkejì.
Lẹ́yẹ.
Ìkẹta ńkọ́?
Ìkẹta yẹn kọ̀ ṣàyànjú ràn ni o. Kẹ́mi dẹ̀ lórúkọ ẹ̀ ń jẹ́.
Ó ṣàyànjú náà, kò sí tó kàn mí kan léyìn o. Èmi àwọn ìyá mi ọ̀ṣàrì màfíà apanimáwá gbó lókìkí òru. Ẹ wò ó, ní báyìí iṣẹ́ ti wá dójú ṣíṣe. Ó yá, olúpè mo pè, olúpè mo pè, tàtíwé lóbóyin tàkọ̀ṣìgbàlà lóbílẹ̀. Abiyamọ onígbẹ́kùn ọmọ rẹ̀ kó má tàtíwèrè. Lẹ́kẹ̀ àti lẹ́yẹ àti Kẹ́mi mo pè yín, kẹ́ ẹ tẹ́sí ní wàrà ṣe ṣàkẹ́ jẹ́ mi. Torí bẹ́ẹ̀ bá kọ̀ bẹ́ẹ̀ bá jẹ́ mi, àṣepẹ́ dewúrẹ́ jẹlẹ́jẹlé, ẹ dàgùtàn jẹ́mọ̀jẹ́mọ̀, ẹ dẹ́láàmù tí jẹun lẹ́bàá ògiri. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, Kẹ́mi, Lékè.
Ṣé òun tọwọ́ sápò ṣọwọ́ gbà mí nìkan ni? Ṣọwọ́ gbà mí nìkan.
Wetin happen? Wetin happen?
Kí ló ṣe?
Wetin I do am?
Kí ló ṣe?
Stand up make we start. Wetin you chill.
Kí ló ṣe fún Kí ló fi gbà?
Wetin I do? No be blow I give am.
Olóhùn ẹni bá mi ti wà lọ́nà mọ̀ pa máa jẹ́. Kí ni yẹn? Kí ni? Kí ló ṣe ẹ̀ náà? Kí ló ṣe? Ṣé kí n fún ẹ lónìí? Kí ló ṣe? Baby! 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 Kí ló ṣe? Ah, baby, are you
Èmi òkòkò mẹ́kí ọmọ ajímú tábà ogun èmi sàn gidi làgídí ọ̀làgídí kàkàkà. Èmi ní kúkúdùkú tí ṣeré gẹ̀rùgẹ̀rù ọkọ̀ ogun agúnmọ́ gàlégàlé. Ẹ̀yìn ní báyìí táwọn mẹ́tẹ̀ẹ̀ta náà rí. Iṣẹ́ ti di. Ẹ wá wo ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ìhà yín ilẹ̀ parí iṣẹ́ yín sí. Ẹ máa wá ṣiṣẹ́ fáwọn ọmọ mi. Ní gbogbo ìgbà tó bá ṣe tán àti rojú ogun, ẹ̀mí títí ni ó máa ṣiṣẹ́ fẹ́mi tiwọn. Bí mo ti fẹ́ kẹ́ mọ́ sínú. Ẹ̀yin ní báyìí, ẹ̀yin ọmọdé wọ̀nyí, iṣẹ́ ti wá di ṣíṣe. Ṣé ẹ wá gbọ́? Ṣùgbọ́n ẹ má jẹ́ èèwọ̀ o. Ẹ ṣàánú mi o. Ẹ̀yin ẹ máa wá lọ. Ẹ Fèmí àtàwọn eléyìí lẹ̀. Gbogbo ìgbé ayé wọn ni àyìn náà parí rẹ̀ sí. Iṣẹ́ ti ṣe náà nù. Ẹ ṣeun, ẹ mọ̀ lọ.
Ẹ ṣeun bàbá. A máa rí yín bá o.
Ẹ ti rí. Ẹ̀yin ìyá mi ọ̀ṣàlè máa fi apani máa wàá gún olókìkí òru. Ọ̀ṣọ́lá ń ṣolo òṣòlò ń ṣálá. Ó dà èmi balógun rí ọ̀ká mo dé. Mo padà bọ̀ wá bá yín.
Báwo program yẹn? T-Bliss, T-Bliss, please, jọ.
Fake magician. Are you surprised to see me?
No, I'm not. I am not. Torí mo ti ń rà pẹ̀rẹ̀ pé mo fẹ́ wá mi kàn jọ torí Ọlọ́run, gbogbo owó tí mo jẹ́ pátápátá kò sí tí mi ò ní dá padà fún ẹ.
Keep short! Ṣé ìwọ believe pé ẹgbẹ̀rún Samuel lè Samuel mi lọ́wọ́ ni?
Orí mi ò pé gbà, orí mi dàrú gbà yẹn. Sàmú mi sáré kiri ni. Sàmú mi sáré.
Tó bá jẹ́ pé o mọ̀ wípé ikú ni mí ni, ò ní fi mí ṣeré, ò ní play mi rárá rárá. Kí lè jẹ́ kó mọ̀ wípé mi ò wá bí wá bẹ́ẹ̀ ṣeré.
Siblings, siblings, no time to share time. No time to share time.
T-Bliss, T-Bliss, má ṣe lè fún mi. T-Bliss, má ṣe lè. Ó wọlé báyìí. Ó yìnbọn fún ìyàwó mi. Aláyé ègé. Ṣàlàyé ṣá. Jùmọ̀kẹ́! Jùmọ̀kẹ́! Júmi!
Ó dá mi lójú wípé gbogbo àlàyé mi pátápátá ló ti yé yín. Ẹ̀yin ni kẹ́ wá jọ̀ tó rọ lọ. Ẹ bá mi pè é, kẹ́ sọ fún pé mo ti ṣàlàyé bí gbogbo ẹ ṣe máa lọ fún yín. Ẹ wá jọ bẹ́ẹ̀ ṣe ṣe clean job fún mi tínú mi dùn, òun náà ni mo fẹ́ kẹ́ bá mi ṣe fún ọ̀rẹ́ mi. Ó yé yín, ẹ lè má charge ẹ jọ. Mo mọ̀ pé mi ló yẹ kí n wá sọ́dọ̀ yín, àmọ́ mo strong there, ṣùgbọ́n mo appreciate bí mo ṣe pé ń tẹ̀lé jẹ́ mi. Ẹ wá jọ, ẹ bá mi ṣe clean job fún ọ̀rẹ́ mi.
Àǹtí, ẹ fọkàn balẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé professional ni mí.
Ẹ mo mọ̀.
Òun lẹ ṣe gbéṣẹ́ fún mi. Ẹ máa rí, máa bá wọn ṣe perfectly tí kò di tí any traces. Tí bá lè ti ṣe tán, máa pè yín, máa jẹ́ kí ẹ mọ bó ṣe ń lọ.
Ẹ kò sí wàhálà.
Pẹ́ fọkàn ara yín balẹ̀.
Ok, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Thank you. Yeah. Ó dàbọ̀.
Okay, sorry.
Ẹ káàbọ̀ sá.
Báwo ni?
What?
Sure.
Mo expect now, kí ló ṣẹlẹ̀?
Mo lè ṣe surprise fún mi. Actually, plan mi ló change. Ó yẹ kí n ti travel, but next tomorrow máa lọ.
So we lọ síbi tó ń lọ náà.
So next tomorrow.
Okay, no problem.
Lady tí ń rí yẹn, ojú ẹ̀ ń ṣojú tí mo ti rí rí.
Ṣé lady yẹn?
Ẹ nà.
Ọmọ àti Ayọ̀ tó ń taṣọ nígbà gini torí kò ti rí àti Ayọ̀ all the time, so wá fi pé lady yẹn jẹun ọmọ wọn ni now.
Oh, oh, okay.
Yeah.
So báwo lára ẹ ń sìn?
Well, kì í sọ pé mo ti feel better àgbà tí mo ti rí ẹ.
Yeah, that's good. But ẹ máa tẹ́ lọ́rọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Àmọ́ ọ̀rọ̀ kékeré kan tó lọ fẹ́ sọ.
Ọ̀rọ̀ àbí?
Kò ń ṣe yẹn.
O sure?
Tó bá jẹ́ màá là á fún ẹ nà. Ọ̀rọ̀ kékeré ni.
O sure?
Ìyá wọlé.
Okay, no problem.
Ah, kí ló dé?
Tí mo rí ní sitting room pẹ̀lú Folúkẹ́ yẹn, ó dàbí ọmọ ọjà mi tó love me now. Ojú mi ò lè máa tàn mí jẹ. But kí ló lè connect wọn papọ̀? Ṣé Folúkẹ́ ti lù wọ́n tẹ́lẹ̀ ni àbí báwo? No, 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 no. No, I can't believe it. No, it can't be. Ṣó lè jẹ́ bẹ́ẹ̀ ṣá? Okay. Alright. Alátiṣe mi ló máa ti ṣe.
Ọmọ òkókó kì í máa ṣàkóbá jẹ́. Ọmọ òkókó kì í máa ṣàkóbá fàjẹkẹ́. I have been in this game for long. What is going on? Kí ló ṣe èmi àtọmọ tí Blinks yìí? Kí ló special nípa ọmọ tí Blinks yìí náà tó fi kú lé mi káàkiri? Èmi. Èmi.
My dear,
My baby.
kí ló ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? O ò free mọ́ mi, ò ṣe bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Baby, ṣé mo ṣẹ̀ ẹ́ ni?
Ó ṣe mí. Àwa méjèèjì la ṣe yàn.
Ah, ta láṣẹ?
Ẹni tá a ṣe already àti dáríjì wá. Ọ̀rọ̀ ikú, ọ̀rọ̀ Kẹ́mi lọ, òun ló ń bá wa fà o. Táwa méjèèjì báyìí lẹ́mìí ara wa lò, tá a dẹ̀ ìfẹ́ pẹ́ nínú ayé tá a wà yìí, the best thing ni pé káwa méjèèjì ká relocate o.
Relocate? Tí ẹ̀ dúró náà ti bá ń gbọ́ ọkọ tó ń sọ dáadáa. Ẹ̀mí sẹ́mi ló ń. Baby, kí ló lè tó yìí? Dáná fi kú wá wá káàkiri, kí ló ṣẹlẹ̀?
Ohun tó ṣẹlẹ̀, ìyẹn kọ́ ló important báyìí láti máa explain fún ẹ. Ètò important ń sìn, ó ní kó get ara ẹ ready torí a máa relocate o. Tó bá jẹ́ pé àìlẹ́mìí ara wa lò. So ìyẹn ni mo ń gbìyànjú, ni mo sáré ẹ lọ́wọ́ yẹn sìn. Ká lè mọ bí tá a máa lọ, ká dẹ̀ mọ bí tá a fẹ́ gbé. That is it.
Ẹ
Ẹ ló fọlọ́ṣọ.
ẹ̀mí.
Gẹ́gẹ́ bí àlàyé tó ṣe fún mi pé kí n máa take note gbogbo ìgbésẹ̀ tó bá ń gbé nílé. Observation mi ni pé ìwà sí ẹnu ilé gan ó look strange. At times pé kó máa receive phone call, kí n kàn wọlé, kó kàn end call ẹ̀ pé okay, bye bye later. She understand? Ó rí bákan. And èyí tó wá yà mí lẹ́nu jù, ìkan nínú àwọn ọmọ tó wá attack mi yẹn, mi ṣe ń wọlé bọ̀, ọmọ yẹn jáde nílé wa.
Àwọn ladies yẹn.
Wọ́n bèèrè lọ́wọ́ pé mo mọ ẹni yẹn pé wọ́n ní no, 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 pé kò máa ṣe kinní kan ní ó fi hàn ọmọ ètò obìnrin ṣá, ó ṣàkàn give excuse oríṣiríṣi. Ó ṣe níbi pé kí n bò kí n attack ẹ̀, but according to instruction tó fún mi pé kí n wà calm about it so that àní mọ́ mi lómi, but ìkan náà àwọn ẹni mo rí pẹ̀lú ẹ̀.
Ẹ̀gbọ́n, a kì í súnmọ́ra wa ká má lè bá àwọn sòtọ́ ọ̀rọ̀. Kí ló tẹ fi ń tọ́jú ará àta, I mean àwọn girlfriend yín, tẹ fi ń tọ́jú wọn ju ìyàwó ilé yín lọ?
Àbúrò, ṣùgbọ́n bá ń sọ̀rọ̀ lórí ẹ̀, mo ní mo ní ṣe gbogbo yẹn mọ́ pé mo tọ́ iṣẹ́ fẹ̀ mo tó ara àtà yẹn, mo máa wà lẹ́gbẹ̀ẹ́ kan máa tọ́jú ẹ̀, but nǹkan tó náà wá ṣe yẹn ó ti pọ̀ jù náà.
Ó dà, ẹ má yẹ ká fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ẹ máa ṣe mí fífọ̀ kan tó máa lè help investigation wa. Sim pack tíyàwó yín lò, ẹ wá mi get ẹ̀. Ó ní àwọn code number kan tí mo fẹ́ get lára sim pack yẹn.
Wà lọ́rùn èmi múra fún un.
Ó simple gan. Ẹ̀yin ẹ kò bẹ́ẹ̀ mi get pack yẹn.
Okay.
Ó ní àwọn registration code kan
Tó wà lára park yẹn tí máa get ṣe yẹ gbọ́n, tí má ti get code yẹn, ẹ gbàgbé conversation tó wá ti make, ó máa kọ̀ mí náà lára, máa get ẹ gbogbo traces yẹn. Ah ah, láìpẹ́ láì jìnnà a máa get ẹ.
So tó bá make phone call, ó máa
Ẹ fi yẹn lẹ̀ fún mi, ṣèbí iṣẹ́ mi ni.
Ok, no problem. Màá mú yẹn wá.
A máa get ẹ.
Màá mú wá. Ṣe gbọ́.
You motherfucker! You can die my get my I will fucking blow your head off, I swear to Jah.
Fast babe.
Move it, you bumbo clap.
Movement, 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 movement. Nice one, nice one, nice one.
Let's go.
Let's go.
Yeah, owó ni owó ẹ̀ka ní o. Yeah.
Báwo ni o? Ibo ló wà báyìí? Ah, ó mà ga ọ. Mo wà pẹ̀lú ọ̀rẹ́ mi Kúnlé ni. Ẹ̀ tí pàdé ẹ̀ ṣaláìsí níjọ́ yẹn. Ẹ́ ó kàn dọ́ọ̀sì lé ni mo dẹ̀ pé kó tiẹ̀ wá ká tiẹ̀ lọ ṣe fàájì ní the bridge. Ó kàn dọ́ọ̀sì lé ni. Ibo ló wà báyìí? Ẹ mo sì máa lò tó bíi 30 minutes. Ok, wàá bá mi, wàá bá mi, má worry. Mo sì máa lò tó 30 minutes. Ọ̀rẹ́, la fẹ́ ṣe. Ó dùn mí. Kí la fẹ́ ṣe?
Hello? Hello? Mo ti wà ní big bridge now. Ẹ now, ó wà pẹ̀lú mi bí báyìí. Okay.
What's up?
Ṣé wàá wá? Àwọn tẹ́ bá wò mí láti orí désàlẹ̀, ẹ rí i pé alájà ni mí, àbálàjì àfàgìdì ni mí, ẹ̀rọ rán mi ni irun orí mi, ọkọ̀ mi fò kí n bo irun orí mi ni mi ò jẹ́ kí ẹ mọ̀ pé àfa ni mí. Ìkejì, ẹ wo irun gbọ̀n, ṣe rí pé àfa ni? Ẹ wá wọ ọwọ́ mi, mo wá jọ ẹlẹ́ra, mo mú pé ó kọ́ jẹ́ pé ká mi yìí mo máa fi ń tírígà ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, kí ni mo lè ṣe fún yín?
Bàbá mi. Ṣé mo nǹkan? Ṣé rí ẹ̀rù tó wà lọ́wọ́ yín yẹn? Àwa la ní. Ṣé rẹ́ni tẹ́ tí ń pè látẹ̀ nǹkan yẹn? Abẹ́lẹ́jà yan lásán ni.
Ẹrù ẹlẹ́rù ló fẹ́ wá gbà.
Àwa gangan la lẹ́rù.
Ẹrù company ni now.
Ṣé fẹ́ máa ọbẹ̀ bàbá mi? Ẹ̀yà! Bẹ̀rẹ̀ lọ́wọ́ sílẹ̀! Ẹ̀yà tó kọ́ ni ẹ̀yà wẹ̀rẹ̀ ni.
Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, má bẹ̀rẹ̀ láwọn ẹ̀ tó ní pride nípa kó wá fún ẹ.
Let's go! Move it!
Wọ́n sọ̀rọ̀ nípa pé kí wọ́n bá yín nígbà tí mo lọ fi ìṣòro tí mo ní mo fi lọ àwọn èèyàn. Wọ́n jẹ́ kí n mọ̀ wípé iṣẹ́ yín máa ń clean. Jẹ́ pé kò tó bí wọ́n á ṣiṣẹ́ tán, wọ́n á ń kílè sọ pé àwọn olóṣèlú bákan bákan. Ọjọ́ kó yé mi pé ẹ tún wà trustworthy, pé ọ̀rọ̀ yín báyìí la fẹ́ fọwọ́ sí o, bẹ́ẹ̀ bó ti máa jẹ́ lónìí. Ah, báyìí bẹ́ẹ̀ ni lórí àwọn tó mọ̀ wá gangan nìyẹn tí sì ń wá gbà yín nìyẹn. Ṣé ẹ sísá mi kọ́ láti abroad bóyá dé lánàá, èmi mo lọ gbé wọn tó wọ́n dé late, àmọ́ n tó gbé dé ó kọjá òṣì. Àtowó àti gold tó gbé dé bẹ́ẹ̀ ká bá mi gbà lọ́wọ́ wọn. Ó ti tó bá lè gbà àádẹ́ bẹ́ẹ̀ láyé ra wa àádẹ́ ṣá àádẹ́ ṣe 70-30, kémi wà 70, kémi wà 30, káde wà káde pé pẹ́ẹ́dẹ́ píápì.
Nǹkan tó ń tẹ́ra sọ fún mi ni pé ẹ̀gbọ́n ẹ̀kan dé láti abroad, ó kó bọ̀, ó kó gold bọ̀, àbí?
Bẹ́ẹ̀.
Ẹ tó bá fojú fí owó yẹn, ó máa tó bí èlò.
Ó pọ̀ o. Lórí box ló bá dé pẹ̀lú gold o, tó bá ní kí n bù kéré, á tó 200 million. Box náà bá la pé pẹ̀lú gold.
Ìyẹn dà.
Ẹlẹ́fẹ̀ẹ́.
Ìyẹn dà. Ẹ bọ̀, ṣé tí ẹni ẹ̀ tó wá kó bí 200 million wọ̀lúwa ẹ̀, inú box ló máa kó sí? Well, n tó kàn fẹ́ ká mọ̀ ni pé owó yẹn pọ̀.
Ó pọ̀.
Alright, no problem. Ẹ o ti ṣe dáadáa, àmọ́ wojú mi dáadáa, tí yẹn bá gbéṣẹ́ wá fún wa, ẹni yẹn kọ́ ló máa ń láàlè wá lọ́wọ́ lórí percentage.
No, yóò bá yẹ 70-30, 70 ẹ̀yìn 30, èmi wọ́n ní iṣẹ́ mi mú iṣẹ́ wà.
Àwa la máa fún ẹni tó yí àbá tó àbá yànda látọkàn.
Ó mọ ọkọ gbé box ṣé bó ṣe wà ilé nìyàn ni. Ó dẹ̀ ti mọ̀ wá bọ́ tí wọ́n máa mọ̀yàn sí i, wọ́n máa mọ̀yàn sí i, àti pé ṣé lè kọ́ ló máa mú wá last, ó tún máa mú mi wọ́, tún máa mú mi wọ́, tún máa mú mi wá.
Bẹ́ẹ̀ ni, àṣẹ pọ̀ nílẹ̀.
Sórí eléyìí, jẹ́ ká yọ síra wọn, ó ti yẹ ká ṣe ní 40-60, káwa gba 40, kó ń gbé 60 jẹ.
Ó tẹ̀mí lọ́rùn.
Ó wà ókè.
Ah, tẹ̀mí lọ́rùn, mo tún fara mọ́, mo tún fara mọ́ yẹn.
Okay.
Àbá tó mú wa yẹn náà ti dà.
Mo fara mọ́ yẹn.
Dípò gbogbo fúnra rẹ̀, ó ti jẹ́ kí iṣẹ́ yẹn wá easier fún wa.
Of course.
Strategy tó mú wa yẹn lásán, it's something.
Bẹ́ẹ̀ni. In that case, báwo ni a ṣe máa rìn details?
Ṣé ẹni tẹ̀sí yẹn ló kéré jù láyé tí ó ti ṣe tí wọ́n ṣe ni pé fúnra mi máa pè yín láàárọ̀ tá a fẹ́ kúrò nílé, tí wọ́n ti gbé wọn kúrò nílé, máa kàn máa lo sàkámà jẹ́ ni máa kàn pè yín ni ó ní máa, "Hello baby, hello dear, a ti fẹ́ kúrò nílé náà, máa ní sùúrù, máa kànjú, a máa kúrò níbẹ̀ yẹn sìn, a máa jáde bí junction kíní kan gbẹ́jà gbẹ́dẹ́ kó bank, máa padà wá bá ẹ." Ẹ lọ́wọ́ pé ẹ tí wọ́n aládùúgbò láti ẹ wà níbi kan alẹ́gò tí wọ́n á dé junction báyìí gan, máa box wa, máa gbà lọ sí ìwé ló tán, ó yí sí jù láyé.
Ìgboro lọ́gbẹ̀ẹ́ ni.
Ọlọ́run.
Ọpọlọ ẹja Ìyẹn dà, ó ti múṣẹ́ yá, fọkànbalẹ̀, iṣẹ́ yẹn ti wà successful already, ó ti lọ, ó ti clean, ṣó ti yẹ, fọkànbalẹ̀, ó yẹ.
Group gbọ́ngàn lọ fúnra rẹ̀.
Kí ni nǹkan tó fẹ́ jẹ gangan ni kò kàn sọ́ọ̀sì àbí nǹkan tó fẹ́ mu káwọn kan ṣe lálejò.
Òyìnbó ní pé pleasure after business.
Ṣé fàájì tiwa lọ́rùn.
Ẹ̀rù ń bà ní. Ẹ̀rù ń bà ẹ̀ ní gbàgbé, ẹ̀rù ń bà ẹ̀ ní, ó ń ṣojo. Ó ń ṣojo ni. Ó tún kọ́ tó máa ṣòwò ẹ̀ kò yẹ. Ìwọ ṣayé sáwà lọ́rùn, jẹ́ ká ṣayé fún ẹ.
Ẹ̀rà ẹja yẹn ti jìnnà, ṣé kán máa gbé bọ̀?
N tó máa ṣe ni pé serve ta méjì bẹ́ẹ̀ ni park take away kan kó máa gbé lọ kẹ́ bá fi drinks tó bá fẹ́ mu sí.
Ìyẹn gan tún wá dà, orí yẹn sọ akànjẹ́ bàbá káàbọ̀, ọmọ ṣe kí ni ọmọ kúlé.
Tó àlè.
Wàá gbá yìí. Gbá yìí.
Wà bẹ́ẹ̀, wà bẹ́ẹ̀. Ìyẹn máa kiss pa.
Ẹ ẹ kò ta yìí, ṣé inú sísì tó fún mi yẹn tó máa kàn mí yẹn pàtó ṣayé fún mi máa ń ṣayé jayé tèmi ọdún jayé tèmi rẹ̀.
Wọ́n gan àwọn mọ̀ pé mọ̀yàn, àwọn máa ṣiṣẹ́ ẹ̀ pa ni clean and clear.
Ẹjọ́ ló fọkàn ló fọkàn ẹjọ́ olóògùn kù ni wọ́n ọ̀hún fẹ́ ṣàánú èèyàn ni ó tún Ọlọ́run ti pẹ́ kò fún wọn náírà rí tó wá dé yìí má gbà lọ́wọ́ ẹ̀.
Wàá gbọ́ pẹ́.
Àwọn gbà pẹ́.
Wàá bí àbí. Gbàsùn ẹ̀, gbàsùn ẹ̀.
Ẹ ṣe gan.
All right.
Sorry, sorry, sir. Okay. Oh, yeah.
Where's the money? Where's the money? Where's the money?
There is no money. No money.
Where's the money?
There's no money.
Where's the money?
Money.
Where's the money?
No money.
Where's the money?
No money.
You said?
Move it!
Move it! Move it!
Don't shoot! Don't shoot! Hey! Don't shoot! Hey!
Lójú mọ́ lójú mọ́ ẹ̀mí lójú, ẹ̀mí lójú, ẹ̀mí lójú, ẹ̀mí lójú, ẹ̀mí lójú. Báwo kò ṣe òótọ́? Báwo kò ṣe òótọ́, madam? Madam, lójú mọ́. Ẹ No ma.
You are very foolish man. You know.
No ma.
You know.
Ẹ̀mí lójú.
They took my money.
Báwo kò ṣe òótọ́?
They took my money.
Báwo kò ṣe òótọ́?
Iṣẹ́ tán.
Olè.
Who is there? Alani? Tim, what's going on? Kí ló ṣẹlẹ̀? Kí ló mú T-Blinks ṣe wá ṣe ní inú ilé mi? Why?
Wo orílẹ̀ ń ṣe kí ni mo múyàn wá ṣe nílé ẹ o.
It's okay. T-Blinks, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ọmọ gbòòrò lèmi náà, jẹ́ ká jókòó, jẹ́ ká jọ sọ̀rọ̀. Ìwọ fúnra rẹ mọ̀ pé mi ò kì í ṣòtẹ̀. Ó ti ṣẹlẹ̀ bóyá máa ṣẹlẹ̀ ní ẹ. Jẹ́ ká jókòó ká yanjú ẹ̀, ká kàn yanjú ohun tó wà lẹ̀. No, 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 o ní láti máa wò round káàkiri, èmi nìkan ni mo wà lé, kò sẹ́niwọ̀n nínú ilé. Ṣòtí eyín, ẹ jẹ́ ká kàn jọ jókòó ká jọ sọ̀rọ̀ ní ṣòtí gbọ́. Ní ìkẹyìn yìí o, ẹ ní láti jọ wọlé, mo ń sọ́nà ọmọ gbòòrò ní mi, ọmọ gbòòrò ní ẹ jẹ́ jókòó ká jọ sọ̀rọ̀. Àtìgbà tẹ́ ti wọlé ni mo ti rí gbogbo nǹkan yẹn lára yín, mo ti rí pé wọlé, mi ti rí, mi ti rí lára ẹ. Jẹ́ ká jókòó ká sọ̀rọ̀ ni.
Wo bí ìgboro ni ẹ, ṣùgbọ́n ìgboro ju ìgboro lọ. Ṣòro omi tó gbà, èmi ti fìyẹn lẹ̀ fún ẹ, èmi wá gba ẹ̀mí tiẹ̀ ń sìn ní mi ní ìdòwò mọ́.
Mo mọ̀ wípé o ò ní fẹ́ gbowó yẹn padà, but nǹkan mi wà tí mi ní tí mi lè fún ẹ. Òní mi ṣe ní kó jókòó. Ah, ṣe bẹ́ẹ̀ ni mo ṣe léè tí mi ṣe fún ẹ. Ibi tí wọ́n mọ̀ dé, èmi lè bẹ̀rẹ̀ láti bẹ̀ o.
Ṣáwa ṣe ni.
Ìjẹ̀fẹ́ rẹ̀ máa bá òun ṣe lè níṣẹ́.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́.
Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Bàbá wa àti Ọlọ́run wa. Ọlọ́run alààyè tó dúró síbi tó dúró sí tí kò sí ẹnikẹ́ni tó lè béèrè lọ́wọ́ ẹ̀. Ǹjẹ́ arábìnrin tó wà nílẹ̀ yìí, gbogbo ogun kógun yòówù tí bá ń bàjà, gbogbo ogun kógun yòówù tí bá ń ba fínra níbikíbi tí wọ́n bá wà, Olúwa ṣẹ́ ogun náà.
Àmín Jésù.
Olúwa ṣẹ́ ogun náà.
Àmín.
Ibikíbi tógun náà bá farapamọ́ sí, ibikíbi tí ogun náà bá dúró sí, léyìí tá ò láǹfààní àti fojú rí, ní ibikíbi yòówù tí ogun náà bá wà, Ọlọ́run ẹ ṣẹ́ ogun náà.
Àmín.
Olúwa ṣe bẹ́ẹ̀. Tí Ọlọ́run wa, Ọlọ́run Olóòrùn, àdúpẹ́ pàdúrà wa ti jẹ́ ìtẹ́wọ́gbà. Jésù Olúwa wa.
Àmín, àmín,
àmín lórúkọ Jésù. Àṣẹ ti bàbá, ti ọmọ àti ti Ọlọ́run ẹ̀mí mímọ́.
Mímọ́.
Kí ó sọ̀kalẹ̀ bí àdàbà.
Àmín.
Kó ṣẹ́gun fún ẹ.
Àmín Jésù.
Gbogbo ogun tó ti ṣẹ́ kó má gbérí mọ́.
Àmín.
Jésù Olúwa wa. Arábìnrin, ah, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Iná sọ́kì kí ẹ máa tẹ́lẹ̀ bọ́.
There are this Babylon.
Ẹni bọ́ bá
Ah.
I swear to God.
I wanna stop blood.
Where Ẹni bọ́ bá lọ.
are the Babylon? Babylon, I'm waiting, I'm waiting. I wanna stop blood. I wanna stop blood. Jamaica best. Let's move it. Move it. Where are these Babylon? Jamaica best. Move. Move. I've been expecting you. Move it. I've been expecting you. I trust you guys. Let me finish them. Move it. I will finish them all. Move it. I will finish them all. Go.
Move, guys.
Oh. Move it. Move.
Let's go, let's go, let's go, let's go.
Come on, children. Hands up. Stand up. Hands up. Jump again. Move it. Move. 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 Move it. Move. Move. Inside. Move it.
Bíbélì fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ẹnikẹ́ni tó bá wà nínú Kristi, gbogbo ohun àtijọ́ ti rí kọjá lọ. Ẹ̀yin náà ẹ gbọ́ bí Bíbélì ṣe là kalẹ̀ fún wa. Madam, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹ ṣọ́ ara yín. Ibikíbi tẹ́ bá fẹ́ gbé ẹsẹ̀ sí, ẹ jẹ́ kó máa ní ìmọ̀ Ọlọ́run nínú. Ṣé rí ilé ayé tá a wà yìí, ọgbọ́n lèèyàn fi ń lo ilé ayé o. Àwọn ibi tí ò bá yẹ kéèyàn lọ, kó yẹ kéèyàn máa lọ síbẹ̀. Ẹ wo irú ogun tó ṣẹlẹ̀ sí yìí. Àìmọye àwọn ẹlòmíì tó jẹ́ pé èyí tó ṣẹlẹ̀ sí yìí kò ń tó bẹ́ẹ̀ tó máa ń ṣẹlẹ̀ sẹ́lòmíì tó máa bá bẹ̀ lọ. Ẹ̀yin láǹfààní láti ní oore ọ̀fẹ́ ni. Oore ọ̀fẹ́ lẹ rí gbà. Oore ọ̀fẹ́ ńlá ni o. Fún ìdí èyí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ibikíbi tó bá fẹ́ lọ, ẹ máa rò dáadáa, ẹ tún máa bèèrè lọ́wọ́ àwọn èèyàn, ẹ máa fi àdúrà síwájú kó tó di pé lọ. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó tẹ̀yìn believe pé olówó ni wọ́n, àwọn baba aláyé nǹkan kan tẹ́ bá ń sọ yẹn, gbogbo wọn kọ́ lọ́wọ́ wọn mọ̀ pẹ̀lú owó tí wọ́n ní. Àìmọye ẹlòmíì tó jẹ́ wípé obìnrin ló fi ń rì ní oògùn owó ẹ̀. Ibi tí ò bá yẹ ká gbẹ́sẹ̀ sí, ẹ máa jẹ́ ká gbẹ́sẹ̀ síbẹ̀. Àìmọye ẹlòmíì nínú school, wọn lẹ́lòmíì, wọn ni wọ́n kàn wá tì, wọn lọ́mọ míì ó lọ party, ó lọ club, ó ṣe ó mọ̀, wọn ò rí mọ́. Àwọn ẹlòmíì lè ti gbé kán ló ti fi ṣe nǹkan míì, ta ló fẹ́ mọ̀ nígbà tí wọn ò bá rí? But Ọlọ́run ti jẹ́ kí ogun yẹn ṣẹ́, ogun tó dẹ̀ ti ṣẹ́ láyé yín kò ní gbérí mọ́. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, eléyìí wà very important. Ẹ jọ̀ọ́, ẹ súnmọ́ Ọlọ́run, ẹ súnmọ́ Ọlọ́run, ẹ máa jọ́sìn pẹ̀lú ẹ̀ nílé Ọlọ́run. Gbogbo ohun tẹ́ ẹ bá ń fẹ́, ó máa fún yín. Torí Bíbélì sọ fún wa wípé ká kànkùn, ó lóun ṣetán láti ṣí fún wa. Ẹ̀yin ẹ kànkùn. Bíbélì wa tó ti fìdí ẹ̀ múlẹ̀, ó ti jẹ́ ká mọ̀ wípé àsìkò kásìkò tá a bá ti kànkùn, òun ṣetán láti ṣí fún wa. Àmọ̀ràn tí mo ní fún yín kó tó di wípé ẹ máa lọ sílé òní wípé ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ọba, ẹ súnmọ́ Ọlọ́run, ẹ máa pè nígbà gbogbo, ẹ wá nígbà tí ẹ lè rí, ẹ pè é nígbà tí ó wà nítòsí. Bẹ́ẹ̀ ni Bíbélì sọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ti gbọ́ àmọ̀ràn tí mo fún yín. Ọlọ́run á fún yín lókun àtagbára. Jésù Olúwa wa. Kò sí problem, ẹ pẹ̀lẹ́, ṣẹ gbọ́. It's alright. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ ṣé àdúpẹ́. Okay, no problem.
Ọ̀gá mi sà, ẹ wò ó. Ọ̀rọ̀ lady yìí ò yé mi, kò yé mi rárá sà. Láti bí ìjẹta tá ti ń tọ́ṣọ ẹ̀, mi ò rí changes, kò jẹ́wọ́. Ó kàn sọ àwọn language kan tí mi ò tiẹ̀ gbọ́ tí kò yé mi rárá sà.
Rita, ìbọ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Farabalẹ̀ náà. Ah, bóyá torí ojú obìnrin sóbìnrin àbí ò fẹ́ bá sọ, wọ́n sọ fẹ́ mi. Ah, sọ fẹ́ mi bó tó kàn ń fìyà jẹra ibi tó wà yẹn, ṣé pé oúnjẹ méjì péré náà fún yín lójúmọ́ tí ó dẹ̀ ṣe nǹkan tó fẹ́. Ìwọ sọ fún mi kó jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀ gangan. Òótọ́ ọ̀rọ̀ ni mo bá ẹ sọ yìí. Gbogbo nǹkan tó bá fẹ́ ni màá ṣe fún ẹ. Màá ní kó mú ẹ kó mẹ lọ síbi tí èsì wà tó máa gbádùn ayé ẹ. Rita, just tell me the truth. Ẹ̀yin mélòó lẹ́jọ́ ń ṣiṣẹ́ yẹn? Níbo lẹ wà? Níbo láti lè ráwọn tó kù mú? Níbo náà ń gbé? Please, yeah.
What a guan, man. Real no real me no hear that. Me fear no Babylon bombo clock.
Any idea?
No, sir.
Ṣé mi ò gbọ́ kan tó ń sọ yẹn? Rita. Oh, mo mọ̀ kan tó ń ṣe àbí àti kẹ́ àti tọ́jú ẹ̀ jù bí. Yes! Oúnjẹ ó jẹ́ àárọ̀, oúnjẹ ó jẹ́ alẹ́, inú ẹ̀ ti ń dùn. Ẹ́ máa ṣe bẹ̀bẹ̀ fún ẹ. Máa ṣe tuntun fún ẹ. Mi no speak in tongues fún. Lọ́dọ̀ yín ngẹ̀lẹ̀ ngẹ̀lẹ̀ lé fún mi. Máa sọ fún ẹ iye ọdún tèmi ti wà ní iṣẹ́ irú yóò wẹ́ ó kéré. Àtọ́jú ẹ lọ́wọ́ ṣé wọ́n ń dán wo tó yẹ jáwọn ọkùnrin high class wọ́n dán wà mú wọn ìwọ yìí wà ríran wò kó tí máa fojú ẹ rí ààrẹ akọ. Ìwọ mú kúrò cell tó wà, ẹ lọ fi sí German cell, ẹ má yẹ kó rí daylight rárá.
Yes, sir. Yes, sir.
Ẹ má fún lóúnjẹ rárá o.
Yes, sir.
For 3 days kó máa mu omi, omi nìkan. After that 3 days ẹ má yẹ kó sọ̀rọ̀.
Yes, sir.
Wà á tún wá nǹkan tó máa fojú ẹ rí. Is that okay?
Yes, sir. Take me there, 'cause I wanna smoke cigarettes. Son of a bitch. Excuse me. Yes, sir. Yes, sir. Ready ẹ ní òun ti ready àti jẹ́wọ́ sir.
Yeah, okay. Ó dà bẹ́ẹ̀ mọ̀ kí gbà tí ibi pa ó ti ń sọ Yorùbá rí.
Bẹ́ẹ̀ni sir.
Kò sọ górógóró bu àmà.
Yorùbá ló bá mi.
Máa ṣòye.
Bọ̀ ó ní kóun tó bá wa sọ anything. Ó ní àfi tóun bá jẹun, pé ká jẹ́ kóun jẹun.
That's very good. Ọmọ tó máa ṣe fún sìn lọ àárín ìjọ jẹ fún.
Okay, sir.
Jẹ́ kó jẹun, bá jẹun tó kó máa bọ̀ nbí.
Yes, sir.
Wọ́n ní ọ̀sọ́pọ̀ ti ready láti jẹ́wọ́, láti sọ gbogbo ibi tí àwọn tó kù ẹ wà. Now I'm listening. Mo ń gbọ́ ẹ.
Ah, ọ̀gá ọlọ́pàá, ẹ máa dájú o. Ah, ẹ dájú gan-an. Ẹ̀yin náà àǹtí, nígbà tó ní kẹ́ má fún mi lóúnjẹ fún odidi ọjọ́ 3, tẹ́yìn náà wàá fi ọjọ́ kan títí yín náà kún. Ah, Láì ṣe pé ewúrẹ́ lẹ mú mọ́lẹ̀. Bó ti ẹ̀ jẹ́ ewúrẹ́ gbogbo ẹ kẹ́ máa treat ẹ̀ bẹ́ẹ̀ treat mi yẹn. Ẹ̀yin wá believe pé mo ready láti jẹ́wọ́ mo ṣe ní kinní. Ebi ló máa ń pa èmi. Mo dẹ̀ ti jẹun sí, mo ti wà òkè. Mo dẹ̀ ṣe wà yìí, mi ready láti sọ nada, mi ò lè sọ gá. Kí bá máa jẹ́wọ́ fún kí n máa sọ pé táwọn ètò kù mi wà, kí n máa sáré dà tí a bá ṣe ń ṣiṣẹ́ bá ṣe ń operate gbogbo ẹ̀. Mi ò lè sọ anything, ẹ gbójú ń bẹ, mi ò lè sọ̀rọ̀ rárá. Ah, kí n sọ̀rọ̀ àmọ́ ti sọ ni, mo sọ tì.
Bravo, nice dialogue. Kò sí problem. Ó simple gidi gan ni. Ọjọ́ 3, wọ́n fi ọjọ́ kan sí ọjọ́ 4. Kò sí problem. Ọjọ́ 7 lèèyàn máa lò láì mumi, láì jẹun tó kú. Màá wá ṣe tuntun fún ẹ. Officer, dá padà. 7 days ni kò máa fún lómi láàárọ̀ àti alẹ́, kò yẹ. Tó bá ready àti sọ̀rọ̀ gan, kó kọ cement síbẹ̀. Tí o bá sọ̀rọ̀ mẹ́ filẹ̀, tó bá máa kú sọ̀ kó kú sí máa kó cement. Yes, take away.
We run things, things don't run we. Ẹja níṣó ń bẹ. Àti wà bẹ́ẹ̀ láti jọ ẹ̀, nothing go do me.
Oúnjẹ ló gbé padà wá.
No dey go, wetin.
Èdè yẹn ti fẹ́ wá ń gbà tó yó. Ọjọ́ 7 ni o. Ó débi sìn bí o tó ń sọ ti jọ ìgbà. Ó lọ ń sọ tó ti bẹ̀rẹ̀. No problem.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Láàárọ̀ yìí àwọn ọlọ́pàá ló jí wa. Jíjí tán jí wa, wọ́n wá mú bàbá, àmọ́ nǹkan kí bàbá ṣe, á béèrè títí títí wọn ò dá wa lóhùn.
Oh my God, ọlọ́pàá kẹ ọlọ́pàá. Ẹ wetin?
Ṣó wà ókè?
Mo wà ókè sà, ẹ jọ̀ọ́, mo wà ókè.
Ọlọ́pàá wa mú bàbá.
Ó surprise mi gan, rírí tí mo jí lónìí, ọlọ́pàá ni mo jí rí.
Will you shut up?
Yes sir.
Ah! Bàbá tó ń fún alágbára. Bàbá tó jẹ́ ká máa jẹun nígboro. Bàbá jẹ́ chicken. Tọ́lọ́pàá máa mú. Just like that. Ṣé ọlọ́pàá lè mímì ni? You must be crazy.
Richard, wetin go happen now? Ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀ now?
Move, move. Ẹ bá ṣe bí wèrè, màá fi bọ̀ yá yín sí méjì bí lion. Àbẹ ti ya wèrè ni. Officer, arrest them.
Sir. Tó bá fọwọ́ ẹ̀kọ́ mi, ta ni kò arrest? Èmi Richard, the leader of the Jamaican babes. Lẹ́yìn fẹ́ mú.
Gigi, hold my hand.
Gigi, tabanika mẹ́ni, ọ̀dọ́ lọ́wọ́ mú.
Move.
Richard, bone gbogbo bone that thing, bone am abeg. Ah ah, ìwọ náà yẹ kó ti yẹ pé iṣẹ́ ti já tipẹ́tipẹ́. Ìwọ náà mọ̀ mí nà, èmi kéèké. Ṣé èmi kéèké, èmi sharp shooter lọ́mọ sáré mú bí ẹ̀dìyẹ tó kú sílẹ̀ lẹ́bẹ̀ẹ́ yẹn? Kò easy nà. Ah, ọmọ jẹ́ ká ṣáàjọ kan tiẹ̀ gba kámúṣá, ok, ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ bẹ́ẹ̀ náà. Ah, ṣé èmi làwọn ilé máa wá kó irin tó jẹ́ pọ̀ gẹ̀dẹ̀ lásán lọ́ máa kó wá bá tán máa mú bẹ́ẹ̀.
Officer, arrest them. Move.
Ọlọ́run ló falágbára yín lọ́lẹ̀ o, ẹ̀mí yóò gbé rárá o.
Abeg, take am wetin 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 now?
Láì. Gbogbo ilé gbogbo ike tẹ gbé dání kò wọlé rárá.
Abeg, take am easy joor. Wetin? You fit catch me. Abeg.
Ó ti sọ fún mi Ọlọ́run máa
Báyìí.
bóun bá
Yeah. Surprise? What kind of surprise?
Tó ń gbéyàwó àbá tó ń garùn.
Oh, èmi ti ń dàgbà, mo fẹ́ mọ nǹkan náà nà.
Ṣèbí mi ni fọkànbalẹ̀ náà. Tó ń gbéyàwó àbá kan tó ń garùn.
Ọkọ ìkàlẹ̀ wà pa.
Túndé báwo? Ah, ó ti wá yé mi báyìí. Sọ́kù Túndé yìí náà wà lára plan yìí, àbí? Òkè kí ni surprise ẹ fẹ́ surprise mi, bẹ́ẹ̀ kí n mọ̀.
Madam,
Yeah.
you're under arrest.
Ẹ darling, ṣé surprise wẹ́ fún mi lélẹ̀? Mi ò understand, kí ló ń ṣẹlẹ̀? Ìbọn náà yọ sí mi yìí náà.
Sori, mo fẹ́ kó rántí nǹkan kan pé gbogbo ẹni tó bá mọ̀ nǹkan tọ́jú, kó rántí ẹni tó mọ̀ wá.
Láti ṣọ́ tó ń ti rí lady yẹn nílé tó ń sọ fún mi pé àbúrò ẹ̀gbọ́n èèyàn kan ni, àtijọ́ mo ti ń ṣẹlẹ̀ lórí. Yes.
Ẹ wò bí àwọn abúlé ṣeré ni. I mean, ẹ̀hẹ́n, ẹ̀yin fake wa bí? Gbogbo bí àwọn olè yẹn wọ́n ṣe wá sílé ọkọ yín, wọ́n ṣe wá gbé owó, wọ́n ṣe wá ṣe gbogbo ẹ̀. At the end of the day, àwọn àpẹyìn lẹ ṣiṣẹ́ yẹn.
No, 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 mi kọ́ ẹ, wọ́n parọ́ mọ́ mi ni, èmi kọ́.
Hey, mi ò wá sí láti wá rojọ́. Officer, arrest her.
Move. A lè yanjú ẹ̀ láàárín.
Move. Madam, move.
Family issue.
Màá fi bọ́ fọ́ ẹsẹ̀.
Ah!
Kí ni problem ẹ̀? Tó bá wá ṣe ń báyìí.
Má ṣe báyìí, má ṣe báyìí. Ah! Ah! Ẹ jọ, family matter ni, a máa ti yanjú ẹ̀ láàárín ara wa.